Mo ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Oríyọmí Hamzat lọ́wọ́, àti mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa African TV. Oríyọmí Hamzat ti interview àwọn náà, wọ́n ti sọ̀rọ̀. I don't want to talk much about it. I'm coming back on that. Now, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí àdúrà àbúrò àdúrà àbúrò Mohbad. Ṣe rí nígbà tí àwọn ọmọ kéékèèké bá misbehave, child abuse ní ta bá attack wọn, ó yẹ kí a máa correct àwọn ọmọ tó bá, in fact, nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ọmọ àdúrà yẹn kò ní fi gbogbo ara rí ọgbọ́n kọ́, even kọ́ ti lọ sẹ́wọ̀n, kò ní fi gbogbo ara rí ọgbọ́n kọ́. Nígbà táwa náà wà ní èjẹ̀, Bíbélì sọ pé nígbà tí mo wà léwe, mò ń ṣòro bí èwe, ó lòun disown bàbá òun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń bú ọmọ yẹn, wọ́n ti ń ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ilé. Ah, oh my God! Títì nínú abiyamọ, oríṣiríṣi ọmọ ló máa ń gbabẹ̀. Everybody ń bú àdúrà, everybody ń bú àdúrà, everybody ń bú àdúrà, everybody ń drag ọmọ yẹn, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Tọ́ ọmọ rẹ kó lè fún ẹ nísinmi nì. Kí ló jẹ́ kí àdúrà kó yàyàkuyà? Tí ọmọ bá yàyàkuyà mọ́ wa lọ́wọ́, let us ask the parents. Èmi máa ń sọ òótọ́. Mi ò ní sọ pé nítorí pé a ní sympathy fún yàn kan àbí nítorí pé à ń ṣe kinní kan ká má face reality. Tó o bá fi ìbẹ̀rù rẹ sí ọmọ lọ́kàn, ọmọ máa bẹ̀rù ẹ dọjọ́ alẹ́ ni. Ẹ̀yin parents ẹ pọ̀ nínú àwọn nínú ẹ̀yin tẹ̀ ń wò mí yìí. Nígbà tí àwọn ọmọ yẹn kéré, tó kó wọn mọ́ra pẹ̀lú ìfẹ́, tó o bá ṣe páyà ń bẹ̀ yẹn, wọn bí wọn dáa. Then tẹ́ ẹ jẹ́ kí ìfẹ́ kó radiate láàrin àwọn ọmọ tẹ́ ẹ bí, ẹ̀yà kankan ní pọ̀ṣìn wọn rìn lọ, ẹ̀ pa wọ́n ti fóbìnrin, ẹ̀ pa wọ́n ti fọkùnrin. Ẹ ṣojúṣe yín gẹ́gẹ́ bí abiyamọ, ẹ tọ́ wọn sọ́nà Ọlọ́run. Lóòótọ́, ọmọ máa ń jáde nígbà míì tí peer influence máa affect ọmọ. Ẹ̀yin tí òbí kọ́ dáadáa, tóbi bá sọ̀rọ̀ dáadáa, ẹ rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan tá a bá fẹ́ ṣìṣe, a máa ń rántí ilé. Ṣe rí nígbà tá a ṣì kéré yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn òkè ṣe àwọn pé mo máa ń sọ̀rọ̀ tẹ́mi máa ń fira mi ṣe example. Èmi ò mọ̀rọ̀ pa. Nígbà táwa kéré, daddy wa máa ń pariwo fún wa ni. Ṣé wọ́n fi ọ̀nà àdúrà kọ́ wa ni? Wọ́n fi kọ́ wa dáadáa. Daddy wa máa pariwo, ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, ẹ máa ní kólúwa yàn fún yín, ẹ máa ní kólúwa ṣe báyìí. Wọ́n ń tẹ̀ mọ́ wa létí lójoojúmọ́, but à ń enjoy wípé daddy àti mummy wa ń gbàdúrà, because tẹ́ ẹ bá jí lóru, ẹ sì máa bá wọn tí wọ́n ń gbàdúrà. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ pé àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ kò ń ṣàwọn ló yẹ kó ṣẹlẹ̀ sí. A máa lọ church o, a máa ṣẹgbẹ́ akọrin, wọ́n ń kọ́ wa, à ń fi sọ́kàn. Àrìnrìn àrè nínú family mi, àrìnrìn òṣì, àhùwà tí wọ́n lè mú wa níta kí wọ́n sọ wípé wọ́n ń fi okùn sí wa lọ́wọ́, wọ́n mú wa bọ̀ ńlé, torí pa àmọ̀ pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀, ikú pa wá. In fact, Káyọ̀dé àbúrò mi tó kú ní 2004 yẹn, Malim ló burú jù. Nígbà tí mo sọ̀rọ̀ wípé wọn ná àwọn student, àwọn pupils àti students mọ́, Malim ló burú jù ní Baptist Day School nígbà náà. Wọ́n lọ fa Káyọ̀dé lé Malim lọ́wọ́ ni, nítorí pé ó le díẹ̀. Àtẹ̀kọ́ ilé àti ẹ̀kọ́ school, wọn lè ná láyé kó délé kó ná náà òun, torí wọ́n á tuntun náà ni. But yet, àwọn òbí èèyàn máa sọ pé bá a ṣe ń bá yín wí tó bá a ṣe ń sì ń kọ́, gbogbo wa la mọ̀nà àdúrà, a ti dàgbà. Àwọn nǹkan tí wọ́n ń kọ́ wa nígbà yẹn wá ń padà wá sórí wa. Àtẹ̀kọ́ ilé nígbà yẹn, mummy mi lè déédéé jí kí wọ́n sọ wípé gbogbo ilẹ̀ ilé pátápátá àti tàtinúlé, èmi ni màá gbà. Màá wá máa bínú. Eléyìí tó jẹ́ sí sister mi, ẹ̀yin ṣé mi ni màá máa gbà ní? Èyí tó jẹ́ tá tó ṣe fún tàbúrò mi, ṣé ṣayọ̀ àjókòó sílẹ̀, èmi àwa máa gbálẹ̀. Ó lè dọjọ́ mi kan sọ pé ṣàwọ̀ ló máa gbá gbogbo ilẹ̀, òun ló máa fọ gbogbo abọ́, òun ló máa dáná, tí gbogbo wa máa jókòó sílẹ̀. Nígbà yẹn, a rò wípé bíi punishment, a máa máa bínú. Position tí àdúrà wà ń sìn ni mò ń sọ fún yín yẹn. A máa máa bínú, à ń gba ẹ̀kọ́ yẹn, but kò tí ì yé wa dáadáa. A dẹ̀ ṣì ń gbà. Àwọn kan dẹ̀ ṣì ń wò wá tí wọ́n ń firú wa tọrọ ọmọ. Kò dẹ̀ tí ì tẹ́ àwọn òbí wa lọ́rùn tó nǹkan tí wọ́n fẹ́. Ọjọ́ kan ni màámi wá pè mí pé màá sọ fún ẹ pé kò ṣe lè, màá sọ fún ẹ pé kò ṣe lè, màá ní kò dáná. Ṣé tí àbúrò ọkọ ẹ bá wá kí ẹ, wàá máa insist wípé tí ò bá wá jókòó tì ẹ ní kitchen, ẹ ní dáná? Bí ilé ọkọ ṣe é dàrú nìyẹn. I'm telling you, even kí àbúrò mi wá kí mi ń sìn, káàbúrò mi wá kó dúró tì mí, kí ìyàwó tó kéré jù nínú ẹbí mi kó wá, ẹ béèrè ẹni tó bá mọ Wùmí, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ kó wá. Wùmí Ṣónibárẹ́, ó lè wá Sunday show yìí.
Kó ní ẹ̀ mọ́ mi, ẹ̀ jẹ́ kí n help yín. Tí n bá fi lè wà níbẹ̀ tí mo bá fi ń ṣe é, àti gbaṣẹ́ yẹn lọ́wọ́ mi á difficult. Bẹ́ẹ̀ dẹ̀ ni mummy wa. Tí mummy wa bá fi ń ṣiṣẹ́ lọ́wọ́, àti gbaṣẹ́ yẹn lọ́wọ́ wọn máa difficult because wọ́n máa fẹ́ ṣe pápápápápápá. O ò lè wálé mi gẹ́gẹ́ bí àbúrò ọkọ kó ní mí lára pé o jókòó, mo ń dáná oúnjẹ, mo fẹ́ wá gbóúnjẹ fún ẹ, tayọ̀tayọ̀ ní máa ṣe, torí gbogbo iṣẹ́ yẹn ò tó mi ṣe. Position tí àdúrà wà ń sìn nìyẹn. Ṣùgbọ́n àwa ti dàgbà, a ti ń padà ń lo ẹ̀kọ́ yẹn. Let us encourage that boy. Ẹ jẹ́ ká dá ọmọ yẹn padà. Ó ti ń go astray. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ dá ọmọ yẹn padà. Ṣe rí, nígbà tí ẹ bá ń bá ọmọ wí, tẹ́ ẹ bá ń bú ọmọ, tẹ́ ẹ ń ṣépè fún ọmọ, tẹ́ ẹ ń threaten ẹ̀, ó máa máa burú sí ni. You can only correct a child that has already gone astray with love. Ìfẹ́ la fi lè dán ọmọ yẹn padà. Fine, ó lóun kọ bàbá òun ní bàbá. Why? Á bá wọn délé wọn. Tó bá fi mú ọmọ sọ jáde lẹ́nu wípé mo kọ bàbá mi ní bàbá, kí ló ṣẹlẹ̀ láàrin òun àti bàbá ẹ̀? Jẹ́ ká béèrè. Ó lè ọmọ lè jẹ̀bi o, bàbá lè jẹ̀bi o, bọ̀ kó tó lè sọ jáde lẹ́nu pé mo kọ bàbá mi ní bàbá, tó bá wá jẹ́ wípé okay, nítorí pé gàlégàlé àsìkò tó wà, ó ń bọ́lé lórí nítorí position tó wà, bí pé nítorí pé ó ti rò pé òun dàgbà, bóun ti wà nínú ayé, àló jẹ́ kó máa kọjá yìí ẹ̀ sí ọlọ́kọ̀ tó wà wáyé, àwa dá padà. Bí everybody bá ti ń sọ̀rọ̀, ẹ máa sọ fún pé àdúrà, nǹkan tó yẹ kó ṣe rè, lọ bá bàbá ẹ, lọ bẹ bàbá ẹ, kọ́ mọ́ má bàa ṣe fún ẹ, this and that, because gbogbo ohun tó bá ṣe fún bàbá ẹ ni ó gbà. So we should, àwa tá a dẹ̀ ń sọ̀rọ̀ yìí, gbogbo wa láti gbọ́, gbogbo wa láti pass through position, láti pass through stage tọmọ yẹn wà. Mo máa ń sọ wípé tó bá fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀, tó bá ti ń sọ wípé ìwọ ò ní experience nǹkan tó ń ṣẹlẹ̀ sí rí, àbí pé ìwọ ló mọ́ jù láyé, you are not talking because kò yí ẹ. So ṣe é rí làwùsá máa béèrè lọ́wọ́ ẹ tó bá fẹ́ lóògùn. So ẹ jẹ́ ká correct ọmọ yẹn. Kò ń ṣe dandan ni pé ká tì í dẹ́wọ̀n, kò ń ṣe dandan ni pé ká di ẹrù lé lórí. In fact, tí ọlọ́pàá bá pe ẹni tó arrest ní criminal, láì tí ì jẹ́ pé òfin pè ní criminal, ẹni yẹn lè sue ọlọ́pàá yẹn. Suspect ni. Ẹ rí i pé mi ò tí ever sọ wípé ẹnìkan ló pa Mohbad. Èmi ò tí ì sọ rí. Anybody tó bá ń fura lè máa sọ. It is okay. Tó gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin náà ò ní gbọ́mọ sí, ayé tìyín náà ò ní bàjẹ́. Now, àwọn mistakes kan kọ́kọ́ wá nínú ọ̀rọ̀ àwọn Mohbad yìí, ẹ pé ẹ̀yin bàbá Mohbad, ẹ ọ̀rọ̀ wá di ẹ̀yin contract, wọ́n ń kọwọ́ bọ̀wé, wọ́n ń ṣe kò tí ẹ yẹ kí ẹ tiẹ̀ wáyé rárá rárá. Meanwhile, ọ̀rọ̀ yẹn clear. African TV sọ wípé lọ́ọ̀yà bàbá Mohbad ló ṣèwé fún Mohbad bẹ́ẹ̀, fún bàbá Mohbad. Òun ló dẹ̀ sọ wípé àwọn nǹkan kan báyìí báyìí kí bàbá Mohbad kó àdẹ̀ mọ́. Mo rí yẹn mú. Ibi tí mistake bá wà, Oríyọmí Hamzat ti handle ẹ̀. I don't want to drag anybody. Mo rí yẹn mú. Then nǹkan tí African TV yẹn tó sọ fún bàbá Mohbad ni wípé àwọn nǹkan kan tí kò yẹ kán máa ṣe lásìkò tí wọ́n ń ṣe, kán má ṣe mọ́, kán má kọrin mọ́, kán má ṣe léyìí mọ́. Ṣe mọ̀ pé èmi náà ti sọ àwọn nǹkan kan wà tí wọ́n ń ṣe. Ẹ̀yin tẹ́ ń sọ pé it's out of his mind, it's ṣe kinní kan, ẹ bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, kán má kọrin mọ́. So tó bá ń rí ẹni tó, even if it's out of his mind, tó bá rí ẹni tó ń pe ọkàn wọn wá. But máa yẹn sọ wípé bàbá Mohbad wọ́n breach kí ni wọ́n pè, agreement. Kò tí ẹ̀yẹ ká agreement sì wà lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ọmọ yìí ó sì wà lọ́sítà tó lie down. Ìyẹn nìbànújẹ́ ti tèmi tí bá ti ń wo oríṣiríṣi àwọn nǹkan kan. Mo fira mi sí ipò ẹni tó ní ọmọ 27 years. Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ wa ó kú. Kò tún wá wọlé sun, hospital ló wà o. Ìbànújẹ́ ńlá ni o. Ọlọ́run á dùn ẹbí ẹ̀ nínú. Now, ṣé nígbà tí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní drag Oríyọmí Hamzat yẹn, ṣé ẹ rò pẹ̀lú nǹkan tí Oríyọmí ti ṣe sẹ́yìn, ṣé ẹ dẹ̀ rò wípé Oríyọmí Hamzat wá lè gba nǹkan kan lọ́wọ́ èèyàn kankan, tàbí kó máa back èèyàn kankan tó wà nídìí ìbàjẹ́, tàbí kó sọ wípé òun fi síbì kan? Tí wọ́n bá bá ọwọ́ bàbá Mohbad ń bẹ̀, Oríyọmí Hamzat máa drag ẹ̀ wọlé. Mo mọ Oríyọmí Hamzat dáadáa, kò ń ṣorí Facebook láti jọ pàdé. Àjọ iṣẹ́ ní Pensioners FM ni. Ó lágídí, ó lágídí sí nǹkan tó bá ń ṣe lọ́wọ́ tí kò ní affect orúkọ ẹ̀, especially tó bá ń jà sí ẹ̀tọ́. Mi ní sọ àwọn nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ nínú studio nígbà tó bá ń ṣe program lọ́wọ́, nígbà tó wà ní Pensioners FM. Tẹ́mi personally, tẹ́rù máa ń bà mí tí mo pè pé dákújọ, nítorí Ọlọ́run, má jọ pa ẹ́ mọ́ wa lọ́wọ́. He's so stubborn. Tó bá dúró lórí nǹkan tó bá fẹ́ ṣe. I'm just analysing him. You know, when I'm doing things like this, I'm not doing it for anything.
Mi ò ṣe láti rí anything. I'm just standing on the truth. Ẹ rò pé Oríyọmí wá gba bribe àbó máa side bá interview ní nínú interview wàá ju interview, àìmọye interview táwọn journalist jù tán ti gbéyàn ṣubú, tán ti gbéyàn dìde, tán ti jọ̀rọ̀ síta láti fọ̀rọ̀ wáyàn lẹ́nu wò. Even at times, tó o bá gbọ́n dáadáa, wàá rò pé side ẹni wọ́n wà, wàá ti vomit tán kó tó mọ̀ pọpọlọ tiẹ̀ gangan ni ò ṣiṣẹ́. So wọ́n ní lọ́ọ̀yà bàbá Mohbad, òun ló fi àwọn nǹkan kan sí. Wọ́n ní nígbà tí bàbá Mohbad dẹ̀ tún wá ń ṣe àwọn nǹkan yẹn, African TV wá pè bàbá Mohbad padà wípé má ṣe léyìí, eléyìí tán ní kẹ́ má ṣe, ẹ má ṣe yìí. Bóyá yìí ni bàbá Mohbad rò wípé wọ́n threaten wọn. Wọ́n wá sọ wípé tẹ́ bá fẹ́ ṣe, ẹ consult lọ́ọ̀yà yín. Àwọn méjèèjì ni wọ́n jọ sọ láàrin ara wọn. I don't want to go deeper into that because I don't know much about it. Oníkálukú ló máa sọ̀rọ̀ láti protect ara ẹ̀ ní gbogbo ọ̀nà. Now, he was now talking about royalty. Royalty, wọ́n ní pé nínú royalty yẹn pé tó bá mi fẹ́ go deeper. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé everybody, wọ́n ní àwọn kan lè ṣe verse, wọ́n lè ṣe gbá, wọ́n lè ṣàwo lórúkọ bàbá Mohbad. Owó tó bá wọlé, ìgbàdógóje èrò wájà. Kí n tó, okay, kí n tó lọ síbẹ̀ yẹn, lọ́wọ́ ilé ìta wàyí, wọ́n ní pé lọ́ọ̀yà bàbá Mohbad, pé ó dàbí ẹni wípé bàbá Mohbad ò lówó láti fi ṣẹjọ́. Ẹ̀yin lawyers tẹ wà nígboro, ṣebí àwọn èèyàn kan ni wọ́n pe Oríyọmí Hamzat nígbà tó sọ pé òun ò sí bẹ́ẹ̀ mọ́, pé òun ò ṣẹjọ́ mọ́. Ṣe rí lọ́ọ̀yà tó máa dúró fún Mohbad, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ gbogbo wa la jọ ní Mohbad, tó dẹ̀ yẹ pé lóòótọ́ lóòótọ́ gbogbo wa là ń wá justice fún Mohbad, tó jẹ́ pé gbogbo wa la believe pé ọmọ yẹn wá ní nǹkan kan tó ń bọ̀ wá ṣe nílé ayé tí kádàrá ò jẹ́ kó yanjú ẹ̀, tí ikú ọmọ yẹn dẹ̀ gbóná lára wa lóòótọ́, àwọn activist lawyer tí wọn kì í béèrè owó ló yẹ kó stand fún Mohbad. Àwọn activist lawyer kò ń ṣe lawyer tó jẹ́ wípé ó ń ṣiṣẹ́ títí ẹ̀ ní chamber ẹ̀, tó yẹ pé ó fẹ́ fi ṣe wípé mo fẹ́ gbaṣẹ́. Tí lọ́ọ̀yà bá fẹ́ gbaṣẹ́, tó bá lóun máa gbowó, you cannot drag him. Kò báyìí lóun fẹ́ gba 100 million, ẹ̀yin lẹ́ lọ gbà ní lọ́ọ̀yà o. Tó máa béèrè owó ẹ̀ tó rówó iṣẹ́ ẹ̀, ẹ̀yin lẹ ní case, òun kọ́ ló ní case. Nínú case dẹ̀ ni lọ́ọ̀yà ti ń jẹun. It's like pé kẹ́ sọ wípé ẹ fẹ́ gbé information kan nípa Mohbad nsìn, kẹ́ wá lẹ fẹ́ gbé wá sórí program mi, ẹ máa sanwó ẹ̀ náà, or else mo bá wò wípé let me pay for it and I will use my money, torí iléeṣẹ́ tí mo ti fẹ́ ṣe program, wọ́n máa gba owó lọ́wọ́ mi. Àfi tó bá jẹ́ pé èèyàn ti ra airtime tó ti sanwó, ò bá lo gbogbo iṣẹ́. Ohun tí Gbẹ́ngà Adébóyè ń ṣe nìyẹn tó fi rọ̀ lọ́rùn láti fi gbogbo program ẹ̀ ṣe rere, pé ẹnìkan wá lórí program, àwọn èèyàn kan máa wá sọ́dọ̀ mi pé ẹjọ́ ẹ jẹ́ ẹ wá interview mi. Mi ò lágbára ẹ̀ torí mi ò ra airtime. Ẹni tó bá ra airtime ló lè dá kékeré lúke tó lè rọ̀ bí òwe lójú wọn. Bẹ́ẹ̀ wọ́n máa wò pé kò ṣe bí ẹ̀gbọ́n ẹ̀. Mi ò lè ṣe bí ẹ̀gbọ́n mi, nítorí wípé tó o bá jókòó fún 15 minutes, mo gbúdọ̀ sanwó 15 minutes yẹn. Tí mi bá tiẹ̀ ní charge ti tèmi pé bóyá upcoming artist, bóyá mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́, mo lè gbowó station nìkan. Mo ti ṣe yẹn dáadáa, mo ti ṣe yẹn dáadáa. Mo ti ṣe àìmọye advert tó yẹ pé owó station nìkan ni mo gbà. Mo ti ṣe dáadáa, mo ṣe fọlọ́run, mo ṣe fẹ́yàn. So tí lọ́ọ̀yà bá lóun máa gba owó, nobody can drag the lawyer. Kò bá lóun fẹ́ gba 300 million, charges ẹ̀ nìyẹn. Ẹ̀yin lè gbà ń lọ́ọ̀yà tó bá lágbára ẹ̀, tẹ́ ẹ bá ti lágbára ẹ̀. Ṣùgbọ́n mo believe pé ẹ̀yin activist lawyer tẹ́ wà ní Nàìjíríà, ẹ pọ̀. Ẹ̀yin activist lawyer tẹ́ máa ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn dóònà, mo ti fẹ́ máa lo àwọn activist lawyer kan lórí program mi fún àwọn èèyàn tó bá ní problem. Nígbà yẹn, mo stop ẹ̀ nítorí wípé àwọn activist lawyer tí wọ́n darapọ̀ mọ́ mi nígbà yẹn, wọ́n disappoint mi. Fúnra wọn náà pè mí o. But at the end of the day, by the time tí mo bá fà àwọn aláìlẹ́nìkan lé wọn lọ́wọ́, tẹ́mi sì máa rò pé bóyá bí owó mọ́tò, bóyá bí owó nǹkan kan, owó tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn, agbára wọn ò gbé. Imagine, one activist lawyer was asking for one arúgbó woman tí one developer tó fẹ́ yàn jẹ, ó ń béèrè ₦200,000 lọ́wọ́ ẹ̀. Mo ní ibo ni kan ti rí dẹ́nẹ̀ kí n ṣe activist lawyer. Wọ́n sọ pé àwọn wà nínú ẹgbẹ́ kan, àwọn ṣe dẹ́ẹ̀ kí n ṣe activist lawyer. Máa yẹn padà pè mí, pè mí, pè mí. Èmi ò dá wọn lóhùn mọ́. Ẹ ṣe máa gba ₦200,000? Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ máa jà ní ẹ̀tọ́, pé ẹ fẹ́ darapọ̀ mọ́ mi, dẹ́ni ẹ ní máa béèrè adúrò owó yẹn lọ́wọ́ àwọn èèyàn. Ìkan náà tún sọ fún mi pé ẹ̀yin tó bá gbowó, ẹ̀yin wọ́n máa fún èmi ní tèmi. Èmi ò ń jẹ nínú ìbànújẹ́ àwọn èèyàn. Mi ò lówó lóòótọ́ o, ebi ò pa mí, mi ò yó, ìyà ò jẹ mí. Ìwọ̀n aṣọ tí mo ní, mo manage ẹ̀. Ibi tó bá rọ̀ fún mi láti lọ, máa lọ. Ibi tí ò bá yẹ kí n lọ, mi ní lọ. Mi ò dẹ̀ ní kojú bọ̀bọ̀ kúbọ̀.
Ṣùgbọ́n wípé kí n fẹ́ darapọ̀ pẹ̀lú èèyàn nínú ìbànújẹ́ ẹni tí ò ní yẹn, káwájọ máa ṣàpapín, I will never do it. Torówó yẹn náà máa tàn, èèyàn máa ná náà máa tàn. Èló lẹ fẹ́ rí? Bí èèyàn rí 1 million, tó bá yọ onínàkúnà, ò lè láàrin 2-3 days ó ti parí ẹ̀. Àfi tó o bá tiẹ̀ lọ sí mall, wàá bá yẹ̀ ẹ̀jẹ̀ kó tó jáde, àfi tó o ní rí n tó wù ẹ̀kẹ́ nígbà tí ì ṣe wípé wọ́n di ẹ̀ lójú wọbẹ̀. Now, royalty or no royalty, everything up and down. Ẹni tó bá mọ̀ wípé òun wá justice fún Mohbad will not think about how much we are going to make. Ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ mi sí nìyẹn. If really we are seeking justice for Mohbad, we will not think of how much we will make. Ẹnu bí tí mo ti go against gbogbo oríṣiríṣi nǹkan tí mo rí lọ́sàn-án yìí nìyẹn. Making vest, nígbà tí Oríyọmí Hamzat tó ń jà fún kí lorúkọ, Rahman Adédoyin, vest tẹ́rí tí wọ́n wọ̀ yẹn, ọrùn àwọn crew Oríyọmí Hamzat àtẹ̀gbọ́n Rahman, ẹ̀gbọ́n Adédoyin yẹn nìkan ló wà o. Ọrùn wọn nìkan ló wà, wọn ò ta. Tí wọ́n bá ṣe flyer, tó bá gbé Adédoyin òkú, tó bá gbé Adédoyin alàyè sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹ̀yin èèyàn máa rà o. Tí wọ́n bá ṣe vest pé a fẹ́ ṣe rally fún un, bí gbogbo yín ṣe dìde nígbà yẹn, iye tá a fẹ́ ta vest yẹn rèé, ẹ̀yin èèyàn máa rà o. We cannot start making money in the name of ọmọ tó kú tó wà ní mortuary. If you are fighting for Mohbad and you are thinking of how much I'm going to make, no reward, no reward from God, because you are doing it for yourself, you are not doing it for him. Even kó jẹ́ pé show ló ń ṣe, kó jẹ́ pé o fẹ́ jáde lẹ́ẹ̀mẹ́wàá nítorí pé báwọn èèyàn bá ṣe ń wò tó, torí pé owó máa wọlé ni. Bó o bá jáde nígbà 100, tó bá jẹ́ pé fún justice ni, you get the reward. But tó bá jẹ́ wípé nítorí monetization ni, you don't get any reward, honestly, because some people will be dragging àwọn èèyàn tí èèyàn tí wọ́n mú tí mọ̀ bóyá criminal ni wọ́n àbí pé no criminal ni wọ́n, because a ti mọ̀ pé tá a bá ti dárúkọ àwọn èèyàn kan, a máa wò ó. Bóyá tó bá ti bú wọn, àwọn èèyàn á wò ó. Bóyá tó bá ti ṣépè fún wọn, àwọn èèyàn á wò ó. No, tó bá já wọn normal normal ìjà yẹn, ó fine, but lórí ọmọ tó wà ní hospital, tó jẹ́ ìbànújẹ́ fún gbogbo ẹni tó bá ronú kan, àtẹni tó mọ̀ àtẹni tí ò mọ̀, if you are looking for a way to make money, to use irú ọmọ yẹn láti make owó, no reward for you, which I trust Oriyomi Hamzat for. He will never collect any money from anybody. Wípé case gan, case tẹ mention yẹn, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó bọ́ sórí rédíò. Èèyàn bí Kọ́lọ́lá Wuyì ni kò ní gbowó, kò ní gbà á. Honestly, kò ní gbà. Tí n bá láwọn colleagues tó ń gbà mí ní dárúkọ wọn, torí mi ò ń báyàn lórúkọ jẹ́, but Oríyọmí Hamzat ò ní gbà fún wípé o tiẹ̀ tún fowó lọ yẹn, o fẹ́ mú case ẹ̀yà, o ti kó bára ẹ̀. So I'm very very sure about him. Gbogbo èpè tán ṣẹ́ fún gbogbo nígbà tí ò bá ti ṣe nǹkan yẹn, èpè yẹn ò ní mu. Èèyàn lè sọ̀rọ̀, ọ̀rọ̀ lè jáde nínú ọ̀rọ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti lè sọ̀rọ̀ míì tó máa jẹ́ mistake. Wá ọ̀rá mú ibẹ̀ yẹn láti drag èèyàn, gbogbo eléyìí tó ń bọ̀ látẹ̀yìn ń kọ́. So ibi tí mo parí ọ̀rọ̀ mi sí nìyẹn. Mi ì fẹ́ pẹ́. Tó bá ti jẹ́ wípé because that man was saying ẹ̀yin pé a fẹ́ ṣe gba, fẹ́ ṣàwo, a fẹ́ ṣe kinní kan, owó tá a bá rí, 25,000, 25% á lọ sí inú family àwọn bàbá Mohbad. Ẹ má máa náwó, ẹ má ná owó jù lórí ọ̀rọ̀ Mohbad. If we are fighting for justice, ṣebí àwọn tó ń ṣe rally, wọ́n jáde láti inú ilé wọn, wọ́n fowó wọn. Placard ní ńlá ló wà ní ojú òre lọ́jọ́ tí wọ́n ṣe rally ti ojú òre yẹn, tó tóbi fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Àwọn people yìí, wọn mọ bàbá Mohbad, wọn mọ ìyá Mohbad, wọn ọ̀dọ́dọ̀ Mohbad rí, wọn òdélé Wùmí rí, wọn mọ anybody rí. Owó ara wọn náà fi ṣe. Wọ́n trek, wọ́n ṣe wàhálà nínú òógùn ara wọn ni. A fẹ́ jà fún ẹni tó kú, a fẹ́ make owó. We are not fighting for him, we are fighting for ourselves. So ẹni tó bá fẹ́ reward, tó dẹ̀ fẹ́ kọ́lọ́run appreciate òun, kò ní ronú how much I'm going to make. So tó bá ti di wípé iye tá a fẹ́ rí rèé, a fẹ́ ṣe nǹkan nítorí pé a fẹ́ rí iye báyìí, ó ti di business o. Tí bàbá Mohbad bá bá anybody fi ọwọ́ sowọ́pọ̀ lórí irú ẹ̀, ẹ mọ̀ pé mi ò ní sọ nǹkan kan jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹbọ wà lẹ́rù yín nìyẹn, which I believe you will not do, torí mo ti sọ lọ́jọ́ yẹn, mo ní ikú Mohbad kò lè yé gbogbo èèyàn. Ẹ̀yin ló yé, ẹ̀yin lẹ wà nínú ìbànújẹ́, ẹ̀yin lẹ wà nínú ìrora. Ṣé rí gbogbo àwọn tó ń bu yín yẹn? Ẹ rí wọn bí àwọn tó fẹ́ràn yín. If you are doing something good, Baba Mohbad ni mò ń bá wí yẹn o, if you are doing something that is wrong, that is wrong or that is right at the wrong time, or you are doing something that is totally wrong, tó bá sọ fún yín pé kẹ́ ẹ stop ẹ̀, ẹ̀yin ni wọ́n bá sọ, because ẹlòmíì gan tó yẹ kó jà fún yín, tó bá rí nǹkan míì tẹ́ ẹ bá tún ṣe, ó lè discourage ẹ̀, kó dẹ̀ jẹ́ pé lọ́wọ́ ẹni yẹn lọ́lọ́run ti máa gba ògo. Gbogbo ohun tí mo rò wípé ó yẹ kí everybody máa pariwo ń sìn, kò ń ṣe wípé ká máa bára wa jà. Justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad. Ẹ má dojú ẹjọ́ irú, ẹ má gbójú ẹjọ́ ìbolẹ̀, ẹ má dojú ẹjọ́ irú. Tí ẹ bá dẹ̀ rí èèyàn tó jáde lórí Yomi Hamzat yẹn, tẹ́ ẹ bá wá ń ti irú wọn láti yọwọ́ nínú ẹ̀, ṣé àwọn tó wá jókòó ní abroad tí wọ́n wá ń sọ̀rọ̀ yẹn ni wọ́n wá jà fún Mohbad? There are some bloggers in abroad, they are really trying. Wọ́n ń sọ̀rọ̀ gan. They cannot come to Nigeria to come and fight for him. The only thing tó lè ṣe ni pé kó sọ̀rọ̀ ní online. Ní Nàìjíríà gan, ìgbà tó jókòó ti ọjà ẹ, gbogbo ọjà ẹ run. Ìgbà tó jókòó ti iléeṣẹ́ ẹrun, ká tó bá sọ wípé wá ń control iléeṣẹ́ láti ìlú òyìnbó, láti Kútọ́nù àbílẹ̀ Haúsá tó jẹ́ dẹ̀ wà nílẹ̀ Yorùbá. Ṣe understand? Because ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn, ó máa ti àwọn amòfin wípé ọ̀rọ̀ yìí wà nígboro o, tá a bá ṣe nǹkan tí ò yẹ ẹ̀yìn, àwọn people yìí wọ́n ń ṣiṣẹ́ iṣẹ́ ọ̀rọ̀ bó ṣe ń ṣe yẹn tó ń jù sí Nàìjíríà yẹn, tó ń jù sí íńtánẹ́ẹ̀tì yẹn, ó dáa. Ṣùgbọ́n irú àwọn Oríyọmí Hamzat, irú àwa náà tá a bá tún láyà tàbí tá a lè tẹ̀lé wọn, irú àwọn tí wọ́n lọ sí kóòtù tí wọ́n ń bọ̀ yẹn, tẹ́lómi máa lọ sí kóòtù tó máa dé, ó mú àbọ̀ kóòtù wá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ẹni tí ò lọ sí kóòtù ló ń ṣépè fún o. So àwa tí à ń ja ìjà yẹn, ẹ jẹ́ ká máa avoid láti máa bára wa jà. Èmi yìí máa ń bá àwọn èèyàn kan sọ̀rọ̀, why tó máa ń ju comment tó no tó wà slanderous sí under ẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́? Nǹkan tẹ́ni yẹn ń sọ, you oh, in fact, ó lè against ẹ̀, kó o dẹ̀ mú comment ẹ pé, "Ah, madam, uncle, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn o, báyìí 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 báyìí," dẹ̀ fàlàyé sí òun náà wá. Tó bá ní comment tó fẹ́ ṣe, in fact, ó tún lè di ọ̀rọ̀ míì tẹ́jọ́ máa drag, but before you know it, ẹ ti máa rí Samuel, olórí burúkú ni ẹ o, wọ́n á ti ṣe kinní kan, àlè Aminu, olórí burúkú ni gbogbo yín, kò ní dáa fún yín, ohun tó sọ ẹ kó gbẹ́nu ẹ sọ kó ṣe kúrò. No, no. So ẹ má jẹ́ ká máa bára wa jà. So ibi tí mo parí ẹ̀ sí yẹn náà ni mo parí ẹ̀ sí. Anyone tó bá ti ní lọ́kàn láti sọ justice for Mohbad di nǹkan tó máa enrich ẹ̀, you are not fighting for him. I'm sad. Kíní yẹn ń dùn mí, kíní yẹn ń dùn mí. Ó dàbí ẹni wípé kí nǹkan kọ̀ọ̀kan ṣẹlẹ̀, kó sọ wípé ọmọ yìí ò máa kú mọ́. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa àwọn làwọn èèyàn kan pé wọ́n lè gba royalty lọ́wọ́ wọn, pé àwọn èèyàn tó ń gbé àwọn iṣẹ́ Mohbad jáde lẹ́yìn ìgbà tó kú tán, pé àwọn bàbá Mohbad wọ́n lè jà fún royalty. Bàbá Mohbad ò lè máa jà fún royalty nsìn. Justice ni bàbá Mohbad lè jà fún sìn. Ẹ má sì máa mú ọwọ́ òfin lọ sí inú ọ̀rọ̀ olówó dé. Most of àwọn èèyàn tó ń share iṣẹ́ Mohbad online, wọ́n fi mú ọ̀nà ẹ̀ ni. I know many people were not even thinking about wọ́n máa wò ó àbí owó máa wọlé. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó share ẹ̀ gan, wọn tí monetize page wọn. Àwọn tó dẹ̀ monetize page wọn, they are sharing it for a purpose. Sometimes wọ́n máa share ẹ̀ nítorí ọ̀rọ̀ tó sọ jáde níbẹ̀ láti fi back ọ̀rọ̀ wọn up. Wọ́n máa share ẹ̀ nígbà míì bí ìgbà tó jẹ́ pé àánú ẹ̀ ṣe wá. Èmi náà ò bá ti share àwọn orin ẹ̀, ṣùgbọ́n tí mo bá ṣí orin ọmọ yẹn gan, kì í wù mí wò. Tí n bá ti ń wò, omi máa ń bọ́ lójú mi, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo rò mọ́mọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mò ń rò pẹ̀lú ọmọ yẹn àti ẹ ti get ẹ̀ tómi fi ń bọ́ lójú mi. Òfò ńlá ló ṣe ẹbí wọn, òfò ńlá dẹ̀ ṣe Nàìjíríà. We may not know bọ́mọ yẹn bá blow, tó bá ṣe rere, àwọn bíi 10 tóun náà tó bá help, wọ́n ti kúrò nínú olòṣì Nàìjíríà. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú nìyẹn. So kò sẹ́ royalty, but ẹni tó bá ṣe é, tó ṣe é ní record, tó ṣe é ní record, tó gbé jáde, iṣẹ́ àwọn iṣẹ́ títí ẹ̀yẹ gangan, ṣó ní copyright ni? Òun gangan ò tí ì ṣàwọn copyright ẹ̀ tó ṣe, tó gbé jáde, tó ń tà lórí títì ẹ̀hẹ́n. Ṣùgbọ́n bóyá pé àwọn tí wọ́n ń ṣe àyè ni wọ́n máa gba royalty lọ́wọ́ wọn. In fact, many of them, no, they share the they no, they upload his song to mourn him, and nǹkan tó jẹ́ kí gbogbo wa mọ̀ nípa ẹ̀ náà nìyẹn. If they are not sending out his songs, tó àwọn máa lórin ẹ̀, Tán máa ṣe, tán máa sọ̀rọ̀, tán máa ṣe gbogbo ẹ̀, tá a máa rí gbogbo àwọn iṣẹ́ tó ti ṣe tí a mọ̀ pé ó ti ṣe. Many people ò ní mọ̀. Èmi ò mọ̀ Mohbad o until ìgbà tó kú. Èmi ò gbórin ẹ̀ rí o until ìgbà tó kú. Èmi ò pàdé ẹ̀ ní internet o, bóyá mo dẹ̀ pàdé ẹ̀ tí mi pay attention until ìgbà tó kú. Àwọn orin tó ń play, tó ń lò, tó ń lò, tó ń lò yẹn ló jẹ́ kírú èmi mọ̀. Òun náà ló dẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ ìdájọ́ òdodo yẹn kó spread débi pé ó ń ká gbogbo ènìyàn lára. Ṣe ẹ jẹ́ agbójú kúrò nínú wípé a fẹ́ gbowó lọ́wọ́ èèyàn kan àbí royalty àbí anything. Ẹ tẹ̀ jẹ́ ká gbójú kúrò nínú owó for now. Ẹ jẹ́ gbójú kúrò nínú owó. Everything is not money. Everything is not money. Everything is not about money, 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 money. Owó wèrè lówó gan, ó kàn control everybody, ó kàn sọ wá dẹrú ẹ̀ ni. The right thing tó yẹ kẹ́lòmíì ṣe, owó ò ní jẹ́ kó ṣe. The right thing tó yẹ kẹ́lòmíì sọ, owó ò ní jẹ́ kó sọ. Ibi tó yẹ kẹ́lòmíì kò ti jà, owó ò ní jẹ́ ó jà. Owó kan wàá mú gbogbo wa lẹ́rú. So that's what I want to say. So it is well with us. Gbogbo wa ní sọmọnù lágbára Ọlọ́run, ní sọmọnù. Ẹ̀yin bloggers yẹn, mo tún gbàdúrà fún yín. Èmi ò mẹ́ni tó go against me, mẹ́ni tó right. Àtẹ̀yin tẹ́ support Wùmí, àtẹ̀yin tẹ́ support Baba Mohbad, àtẹ̀yin tẹ́ support Naira Marley, àtẹ̀yin tẹ́ support Sam Larry, àtẹ̀yin tẹ́ support gbogbo wọn, àtẹ̀yin tẹ́ against wọn, lágbára Ọlọ́run, ẹ̀ ní sọmọnù. Oníkálukú ló ń jà fún cause kan, and that cause is just only one cause that everybody is fighting for. Then tí ẹnìkan bá wá ròyìn pé side tí mo wà ní gbogbo èèyàn máa wà, ara ẹni yẹn ò yá. That is the reason why tó yẹ pé tí mo bá sọ̀rọ̀, tó bá go against intelligently, tí n ṣe pé o sọ̀rọ̀ àlùwàǹsà, mi ò ní bẹ̀jà, mi ò ní bú ẹ, mi ò lè fún ẹ ń wótòwótò, má worry. Torí tí n bá rò wípé nǹkan tí mo sọ ọ̀rọ̀ ọlọ́pọlọ ni, kò wá sí ẹnìkankan tó wá tún lè dánú rò tó jẹ́ pé tèmi sọ yẹn náà ni the right thing, èmi ni mo gbọ́n jù, then mo sick nìyẹn. So definitely, bí èèyàn mẹ́ta bá dúró, ẹni tó right jù máa léyàn, ẹni tí ò right tó right díẹ̀ máa léyàn, ẹni tí ò right rárá máa láwọn èèyàn títí ẹ̀. Kí n burúburú kó má kẹ́nìkan mọ́ ni, ẹni tó máa kú láò mọ̀. So tó bá ń believe pé bóyá ojú nǹkan kan, everybody must now be on your side, ara ẹ̀ ò yá, ó wà neurotic nìyẹn. Ó lè gbọ́n ju gbogbo èèyàn lọ. Èrò tọ́lọ́run máa fi sẹ́mi lọ́kàn lórí matter yẹn, ó máa yàtọ̀ sí ti tiẹ̀. So if you go against me, I don't fight you, but if you insult me, I block you. Mo kọ́ ni mo fẹ́ release gbogbo àwọn tí mo ti block, gbogbo àwọn tí mo ti block, àwọn tó máa ń búyàn yẹn ni o. Mo kọ́ ni mo fẹ́ release àwọn. Mo kàn tó find out pé mo tún add àwọn méjì mọ́. Tó o bá lajú, tọpọlọ tiẹ̀ fúnra rẹ̀ pé tí wọ́n gangan lọ́pọlọ, wàá mọ̀ wípé nǹkan tó wà nínú ẹ̀ tó fẹ́ sọ jáde yẹn, wàá respect ẹni tó ń sọ̀rọ̀ tó fẹ́ sọ̀rọ̀ ni, tàbí ẹni tó comment tó fẹ́ comment lábẹ́ ọ̀rọ̀ ẹ̀. Wàá rí i pé orí íńtánẹ́ẹ̀tì rèé, irú ẹni yìí gan ò mọrú èèyàn tó jẹ́. Ó lè padà jó lórí ẹ lọ́la tẹ́ẹ̀jọ pàdé, tó yẹ pé òṣì ọ̀rọ̀ tó ti sọ sí yẹn ló máa block ẹ. Ẹ já máa kẹ́kọ̀ọ́ lójoojúmọ́. Tó bá fẹ́ go against ẹ pé à kíní kan ṣẹ́yìn support bàbá Mohbad ni, ẹ̀yin Wùmí lèmi wà o, reason tí mo ṣe support ẹ̀ rí, à irọ́ o, bàbá Mohbad ṣe báyìí, ṣe báyìí, ṣe well, Ọlọ́run á bá wọn tó. Then oníkálukú á gbé reason títí ẹ̀ jáde. Kò ń ṣe "Are you mad? Have you collected money from and have they given you bribe? Ẹ̀yin olòṣì, ẹ̀yin olórí burú." No, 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 no. Ẹni tó wà intelligent gan ò kí ń fi gbogbo ara búyàn. Serious. God bless everybody. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi níbí, mò ń rójú yín lókè o, ṣùgbọ́n mi ò rí. Ẹ ṣé, ẹ ṣé. Apala rice máa yín lọ pé ẹ̀mí. Thank you, thank you. Prince Adébáyọ̀ Alábí, Adétáyọ̀ Alábí and everybody, ẹ ṣé. God bless you. Ẹ bá mi share ẹ̀ dáadáa because I you know this you know this one will reset some minds. Tí èèyàn bá sọ nǹkan tó right náà báyìí, àwọn tó máa gbà ló máa ń kéré. Ìmọ̀ nǹkan tó bá ti jẹ́ negative yẹn làwọn èèyàn máa ń rà dáadáa, but eléyìí tó bá jẹ́ truth, tó jẹ́ òótọ́ gidi, àwọn èèyàn tó máa ń rà á kò ń pọ̀. Òun náà ni wọ́n yẹ sọ wípé òótọ́ korò, ṣùgbọ́n bó ti wulẹ̀ kó korò tó, a máa ṣe. So ẹ má gbàgbé àwọn nǹkan tí mo ti sọ. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Ẹ̀yin bloggers, ẹ má bára yín jà mọ́, ẹ má ṣépè fúnra yín mọ́, ẹ má ríra yín bí ẹni pé nǹkan tẹ̀yin nìkan sọ náà ni the right thing. Tẹ́ bá dẹ̀ rẹ ẹni tó go against yín, you can just come out and analyse. Ẹ rí nǹkan kan tí mo ṣe nígbà tí ọmọ mi tó gbé nǹkan kan jáde nípa family Adébóyè about the legacy. Ẹ rí i pé àwọn bloggers kan ti sáré jáde. You can see that I didn't insult anybody. I just came out and I analyzed, I just analyzed the show. Mo dẹ̀ ṣàlàyé ẹ̀. To God be the glory. Blogger tó jáde lọ́jọ́ yẹn against wa, she's my friend today. Èèyàn máa ń wára kúnra ni. Mi lè sọ pé kó go to hell torí èèyàn ni mi ì mọ bó ṣe tó.
Mi ì mọ reason tá a tún ṣe pàdé gan. Even nǹkan tọ́mọ mi ṣe tó mú wa pàdé yẹn, you don't know why God turn everything around like that. Nítorí mo máa ń sọ pé nǹkan tọ́lọ́run bá máa ṣe in another 20 years, ó máa ń bẹ̀rẹ̀ lénìí. Ṣe ti understand? Òótọ́ dẹ̀ máa ń jẹ́ kán hate èèyàn. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ń sọ òótọ́, òun fi gbogbo èèyàn lérò lẹ́yìn, ṣùgbọ́n lọ́jọ́ kan òtítọ́ máa sọra ẹ̀. Ọlọ́run, òtítọ́ máa sọra ẹ̀ ni. Kò sí ni òtítọ́ á sọra ẹ̀. Just stand. Jẹ́ kán máa bú ẹ, jẹ́ kán máa bú ẹ, jẹ́ kán máa ignore ẹ, jẹ́ kán máa pa ẹ́ tì, jẹ́ kán máa rojú ẹ kiri, jẹ́ kán máa bà ẹ́ jẹ́, jẹ́ kán máa lo òburú, jẹ́ kán máa ní tiẹ̀ pọ̀, bọ̀ dúró lórí òtítọ́ yẹn, má kúrò ńbẹ̀. O ò lè lérò lẹ́yìn tó bá jó lóòótọ́. I'm talking out of experience, but naturally, ọjọ́ tí òótọ́ bá sọra ẹ̀, ọjọ́ yẹn lójú ti irọ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.